Níjọ́ tó bá là ń lọ Mẹ́kà, tába ti kó ń lé wa, wọ́n gbé wa lọ Dhul Hulayfa. Dhul Hulayfa ó ní miqatu Madina, miqatu al-Madina. Tẹ́lẹ̀tẹ́lẹ̀ òde ìlú ni wọ́n ń sọ pé tó máìlì 3 sílùú, lónìí ara nù ìlú ni. Sòtọ́ máa gbé adé Dhul Hulayfa yẹn, ibẹ̀ láti wẹ̀ awẹ́wẹ́ ihram. So ibẹ̀ age kana wa, nítorí bá fẹ́ rí kana, afarun abẹ́ wa, afarun abíyá wa, adirunmu wa kù, awẹ́. Tó bá fẹ́ wẹ̀ omi gbóná, omi gbóná wà ń bẹ̀, tómi tútù lọ bá fẹ́ wà wà ń bẹ̀. Tó bá ti wẹ̀, ọ́ dà ní ọpọ́n wẹ́wẹ́ ihram. Kò sí yàtọ̀ láàrin rẹ̀ àti wẹ̀ jánábà, àníyàn nìkan ńlọ́yà wọn. Tó bá ti wá wẹ̀wẹ̀ yìí tán, ó wá wọ aṣọ ihram rẹ̀. Ìwọ ọkùnrin, ìlọ́dì àti ìbora funfun, kò gbọ́dọ̀ jẹ́ kọ́lọ̀ mi. Ìlọ́dì àti ìbora funfun, àìwọ pátá sísàlẹ̀, a sì ní wọ ọjọ́ pátá kìí ṣe pátá bí okùn kan tó kọ abẹ́ rẹ̀ sí tó dé lókun rárá. Ọwọ́ àbólúwa ṣe dá ọkàn sán ìlọ́dì rẹ̀ má dì, ó sì san sọmára. Tó bá ti wá ṣe bá ń tán, ó jáde, ó wá wọnú mọ́ṣáláṣí mikot. Tó bá ti wọ mọ́ṣáláṣí mikot, tó bá rí pásìkò sọ láti ọ̀ràn yẹn ni, ó darapọ̀ mọ́ wọn. Kìí sàsìkò sọ láti ọ̀ràn yẹn, ó sì sọ láti kó ń ṣe tahiyatul masjid, sọ láti tá a máa fi kí mọ́ṣáláṣí. Ó sì lè dàníyàn sunnatul wudu torí pé ó ti sàlùwàlá, ó sì náfìlà rákà méjì yẹn. Àmọ́ pé náfìlà ihram kò sí ti ń jẹ́ bẹ́ẹ̀. Tẹ́ bá ti wá parí sọ̀láàtì, ẹ wá wọ mọ́tò. Tẹ́ bá ti wọ mọ́tò yín, tí mọ́tò bá ti sí tó kọjú sí ọ̀nà títì tí ó máa bá lọ, kótó di pé ń lọ báyìí, kálukọ́ dàníyàn. Ẹni tó fẹ́ ṣe hajj tamattu', labbayka umratan mutamatti'an biha ila al-hajj. Ẹni tó fẹ́ ṣe hajj qiran, labbayka hajjan wa umrah. Ẹni tó fẹ́ ṣe hajj ifrad, labbayka hajjan. Ìsìláàmù gbà níbi àníyàn hajj àbí umrah kẹ́ ẹ sọ́ńtẹ̀ dà lánìyàn jáde. Ẹ ti ní lọ́kàn, ẹ tún sọ jáde. Oníkálukú sọ tiẹ̀, kò sí ntọ́kàn pẹ̀lú pé nìkan wọ ẹnu ẹ, kí lọ́kàn wọ́n wọ ẹnu ẹ mànà, ẹ̀sìn ni wọ́n wá sí. Tọ́ba tí wàá wí bá ń tán, labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Àwọn obìnrin, aṣọ ihramu yín, gbogbo aṣọ tó bá wù yín láti wọ̀ ni, kọ́sá máa jẹ́ tí ó gbé ara yín hàn, aṣọ tí ó bo gbogbo ara yín, kọ́lọ̀ yóò wò lè jẹ́, kọ́sá máa ti jẹ́ kọ́lọ̀ tẹ́pẹ́ ní tí a bá sábà pẹ̀lú ẹ̀ láyé nípa àwọn ọkùnrin nìkan ní máa lóru ẹ̀. A Olúwa ẹlẹ́dàá wa, ó bò ẹ̀yin obìnrin láṣìírí púpọ̀, ó gbé ọlá ńlá fún yín púpọ̀. Ibi tá a ti kọ́kùnrin, ìlọ́dì àti bóra ní, kò sì gbọ́dọ̀ wọ̀ nǹkan kan sísàlẹ̀. Gbogbo ntẹ̀yìn bá wọ̀ pẹ̀lú àníyàn pásọ ìhìrámù ni, aṣọ ìhìrámù náà ni. Ó sì tọ́ sí yín kẹ́ ẹ má sì ju yín sílẹ̀ fẹ́ni bọ́dì tí ò lẹ́tọ̀ọ́ sí kó rójú yín, gẹ́gẹ́ bí àwọn ìyàwó ànábì Muhammad sallallahu alayhi wa sallam bá ti ṣe sọ pé àwọn máa ń ṣe nígbà táwọn ń bẹ pẹ̀lú ànábì sallallahu alayhi wa sallam nínú hajj. Àwọn fi aṣọ kan sórí, aṣọ yún àwọn síjú wọn lẹ̀, wọ́n á faṣọ sórí. Tẹ́ni tí ò lẹ́tọ̀ọ́ sáti rójú wọn, tó bá ti fẹ́ rìn débi tí wọ́n wà, wọ́n sọ aṣọ yẹn lẹ̀, aṣọ yẹn ó bójú wọn. Kìí ṣaṣọ tí wọ́n ṣe fún ìbòjú pé niqab, àmọ́ aṣọ míì tó ṣe pé tí wọ́n bá dá bójú kò pé kí wọ́n má ríran, wọ́n fi ń bójú wọn. Atọkùnrin àtobìnrin agbóhùnsókè níbi tá à ń ti ṣe tẹ́lifíyà yìí, labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Kọ́lá àwọn làwọn sàhábà máa ń gbóhùnsókè, wọn ò ní tí rìn jìnnà púpọ̀ tóun wọn ti máa ha. Torí ẹ̀ àwa náà gbóhùnsókè. À ń fẹ́ kóbìnrin kan gbóhùnsókè lọ́nà tẹni tó wà lẹ́gbẹ̀ẹ́ rẹ̀ bìnrin tí ó fi máa gbóhùn rẹ̀ bọ́ fẹ́ kó ṣe pé nìkẹta ò ní gbọ́. Àmọ́ àwọn ọkùnrin wàá gbóhùn sókè ká ṣọ́ra, ẹnìkan gbọ́dọ̀ máa wí ká dá lóhùn, a sì gbọ́dọ̀ máa wí papọ̀, kálukọ́ máa dá tiẹ̀ wí. Kò burú láàrin labbaik Allahumma labbaik eléyìí tá à ń wíyùn, ká tún máa ṣe subhanallah walhamdulillah wala ilaha illallah Allahu akbar wala hawla wala quwwata illa billah la ilaha illallah wahdahu la sharika lah lahul mulk wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir labbaik allahumma labbaik labbaik la sharika laka labbaik innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Eléyìí lájọ pọ̀jù nínú nǹkan tá a máa wí. Ẹnìkan fẹ́ máa pa lọ, wọ́n fẹ́ máa sọ̀tàn, ẹ má yà létí yín. Ẹnìkan ní ah ràkúnmínú kiri kan ntọ́ba rí ọjẹ́. So ẹ̀sìn la wá sí títí tàbá dé Mẹ́kà. Tàbá tí wàá dé Mẹ́kà, ó ṣeé ṣe kí wọ́n ní akọ̀kọ̀ lọ gbé àwọn ẹrù wa kalẹ̀ níbi tí wọ́n fẹ́ sọ̀ wá sí, kò burúkọ bàjẹ́. Tàbá ti sọ ẹrù wa kalẹ̀, á gba Kàábà lọ, á lọ sí al-Masjid al-Haram. Kátó lọ bẹ́ẹ̀ asàlùwàlà. Tàbá tí wàá sàlùwàlà, ká má gbàgbé pé labbaik Allahumma labbaik kò gbọ́dọ̀ dúró, á máa bá lọ. Tàbá tí wàá wọ ibi tá a ti fẹ́ wọ mọ́ṣáláṣí, á ṣàkíyèsí pẹ́sẹ̀ wọ̀ tún la fẹ́ gbé wọlé o. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe máa wọ gbogbo mọ́ṣáláṣí láyé, tẹ́ máa ti ẹsẹ̀ ọ̀tún yín síwájú, iná lẹ́ tì síwájú. Tẹ́ bá ti wá ti ẹsẹ̀ ọ̀tún yìí síwájú, tó ẹ ṣàdùà a'udhu billahi al-azim wa biwajhihi al-qadim wa biwajhihi al-karim wa sultanihi al-qadim min ash-shaytani ar-rajim bismillah was-salatu was-salamu ala rasulillah allahumma iftah li abwaaba rahmatik. Bẹ́ẹ̀ bá ti wọlé náà, labbaika yín ẹ máa bá lọ. Ẹ wàá máa wá ìmọ̀ ní Kaaba wà, ẹ máa lọ sí àárín gbùngbùn títí tá fi rí Kaaba, ẹ sì máa ṣe labbaika yín lọ. Tẹ́ bá ti wá rí Kaaba, ẹ máa wá orígun bíi tí òkúta dúdú ara Kaaba wà, alhajaru al-aswad. Ẹ sì máa ṣe labbaika Allahumma labbaika lọ títí tá fi débẹ̀. Nígbà tí ẹ bá wá débẹ̀, ẹ máa bá labbaika náà lọ. Tó bá rọ̀ yín lọ́rùn, kẹ́ ẹ fi ọwọ́ ba òkúta, kẹ́ ẹ tún fẹnu kò. Eléyìí ni nǹkan tó ga jù téèyàn bá rí ṣe. Ẹ rí ṣe, àmọ́ wọ́n yín lè kàn, ẹ fọwọ́ kàn. Tẹ́ bá fọwọ́ kàn, sẹ́mi pẹ́nu ọ̀kan, ọwọ́ yín tẹ́ fi kàn ẹ wàá fi kó ẹnu yín, ẹ tún rí ṣe. Àmọ́ pọ̀pá kan wà lọ́wọ́ yín, ẹ rí fi kàn, pọ̀pá tẹ́ fi kàn ẹ fi kó ẹnu yín. Eléyìí náà rọrùn. Ajẹ́ pé látọ̀ kan ẹ wo ibi tó rí gun yẹn wà, ẹ gbé ọwọ́ yín sókè ní ìpààrà alákọ̀ọ́kọ́ tẹ́ fẹ́ bẹ̀rẹ̀ ń bisimilahi Allahu akbar, bisimilahi Allahu akbar. Nígbà tẹ́ wàá bẹ̀rẹ̀ tọ́wáfù ẹ pàkájà aṣọ yín. Aṣọ yín tẹ́lẹ̀ ẹ fi bo èjìká yín méjèèjì ni, àmọ́ ní báyìí ẹ pàkájà aṣọ, ẹ yọ apá yín ọ̀tún, ẹ yọ síta, ẹ gbé aṣọ yín lápá ọ̀tún gba bẹ́ẹ̀ abíyá yín. Ẹ wàá bẹ̀rẹ̀ ìpààrà Kàábà lẹ́ni tó fi Kàábà sọ́wọ́ sí. Ẹ máa ṣàdúà, ẹ máa tọrọ ntẹ́nfẹ́ lórí ayé àtàlùkìyàmà. Nínú pààrà kínní, kejì, kẹta nínú tọ̀wáfù yẹn alákọ̀ọ́kọ́ yìí, ẹ̀yin tẹ́ ń ṣe umra à ń pè ní tọ̀wáfù umra. Ẹ̀yin tẹ́ ń ṣe qiran àtẹni tí ń ṣe ifrad à ń pè ní tọ̀wáfù alqudum. Nínú pààrà mẹ́tẹ̀ẹ̀ta àkọ́kọ́ ti tọ̀wáfù yìí, à ń fẹ́ kẹ́ yára kámákámá, apá yín sì wà ń ta àti pàkájà sọ. Ìyára kámákámá ń kò ní tó tẹni tí ń sáré, yọ kọjá tẹni tí ń rìn. Báyìí bá ṣe gbà yín sí, ẹ máa tọrọ orí ayé àtàlùkìyàmà. Kò sádùn àkànpàtó tí wọ́n ní kò sí mbẹ̀. Gbogbo ń tọ́ ń fẹ́ lórí ayé àtàlùkìyàmà, gbogbo ń tọ́ fẹ́ tọrọ fún, máa tọrọ fún wa. Tó bá máa tó wì tó ń ṣe subhanallah walhamdulillah wàlá ilaha illallah Allahu akbar wàlá hawla wàlá quwwata illa billah, ọ̀dà ó tó. La ilaha illallah wahdahu la sharika lah Lahul mulku wa lahul hamd wa huwa ala kulli shay'in qadir. Ọ̀dà ó tó. Torí pé Olúwa máa ń fún ẹni tí ṣíṣe àfọ̀mọ́ fún bá mú kó àìrójú nínú títọrọ, yìí máa fún ní ntọ́pọ̀ ju ti máa fáwọn ẹni tí ń tọrọ lọ. Tó bá ti wá ṣe ìpàrà mẹ́ta yìí tó yára kámákámá, gbogbo yòókù ò ní yára kámákámá má. Ẹlẹ́kẹrin, ẹlẹ́karùn, ẹlẹ́kẹfà, ẹlẹ́keje kò sí yára kámákámá má. Ṣùgbọ́n gbogbo ìgbà tó bá ti débi tí Hajarul Aswad wà, ó máa ṣe Allahu Akbar, ò ní fi bisimilahi kúmá o. Allahu Akbar, ó sì gbọ́dọ̀ fọwọ́ yẹn kó ẹnu tọrọwọ́ yẹn kan òkúta o. Tó bá ti wá parí, ó ṣàkíyèsí láàrin orígun kan eléyìí tó súnmọ́ bíi tí Hajarul Aswad wà, à ń pè ní Ar-Ruknul Yamani. Ar-Ruknul Yamani yẹn tó bá dá tọ́ra yè débẹ̀, à ń fẹ́ kó fọwọ́ kàn, ó sì gbọ́dọ̀ fi kó ẹnu. Àmọ́ tó bá fọwọ́ kàn, rántí pé ìwọ ni fẹ́ni tó ti gbé ihram láti fọwọ́ kan lọ́fíńdà. Ṣàṣà àgbà ló sì débẹ̀ tó ní bá kí wọ́n da lọ́fíńdà lu gbogbo àwọn orígun yẹn. Kó ṣọ́ra láti fọwọ́ kan lọ́fíńdà. Láàrin Ar-Ruknul Yamani sí Hajarul Aswad yun, ibẹ̀ làdúrà pàtó wà tó máa ṣe gbogbo gbà tó bá ti débẹ̀. Orígun tó last ṣé ìtọ́ kan tọ́kàgùn síbi tí Hajarul Aswad wà, àfi kọ́ máa sọ pé Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Rabbana atina fid dunya hasana wa fil akhirati hasana wa qina adhaban nar. Nítorí máa wínú títí tó fi débi tí Hajarul Aswad wà. Tó bá ti débi tí Hajarul Aswad wà, Allahu akbar. Láàrin ibi tó ń ti ṣe tawaf, ó rí tí wọ́n gbé díngì kankalẹ̀, àpẹẹrẹ ojú ẹsẹ̀ wà nú ẹ̀. Wọ́n lójú ẹsẹ̀ Anabi Ibrahim nu nígbà tí Anabi Ibrahim aleyhi salam tó dúró pèpè fún hajj gẹ́gẹ́ bó Olúwa ti ṣe pálásẹ̀. Díngì tí wọ́n á gbé sí lórí, àwọn kan máa fẹ̀kẹ́ nù, wọ́n pa àwọn wàlúbáríkà kọ̀sẹ̀ntọ́ bẹ́ẹ̀ o. Ẹlòmíì lè mú èkísà ìléwọ́ rẹ̀ àbí tó wẹ́ẹ̀lì kékeré tó wà lọ́wọ́ rẹ̀ kí wọ́n máa fi rá, gbogbo àti bá ti débẹ̀ yọ́ máa fi rá, yọ́ máa fi rá, pé tó ń bá délé ògùn gbogbo ńsẹ́nu. Wọ́n máa lọ rẹ́ sómi fáwọn èèyàn mú, ẹni tí ń rún, ẹni tó fẹ́ bímọ, ẹni ah wàláhi musiba. Torí à ń fẹ́ kó jẹ́ pé bó ṣe ṣe tọ́wáfù rẹ̀ dáadáa, tó bá ti wá parí, ọ lọ wá déédéé bíi maqam Ibrahim táyì bá gbọ̀n bẹ̀, àyè òsín bẹ̀, gbogbo bí táyì bá wà nù mọ́ṣáláṣí wọn, wàá ṣe náfìlà rákà méjì tá a mọ̀ sí sunnatu tawaf, sunna tawaf. Tó bá ti parí rákà méjì yẹn, ọ wàá lọ bí omi Zamzam, wàá lọ mú, wàá mú, wàá ṣàdúà, wàá tọrọ orí ayatul qiyama, wàá tọrọ kólú ẹlẹ́dàá kó wú ọsàn níbi gbogbo àárẹ̀, gbogbo àmódi. Ó mú mi Zamzam yìí, gbìyànjú láti má jẹ ọjẹ tútù tútù lọ́sàá máa mú. Tọba wo bóòrùn ṣe mú bẹ́ẹ̀, ó mú mi tútù débi pé ó hàn lé mà. Sàmì tó gbóná ọwọ́ à ń bẹ̀, gbígbóná ní kò máa mú, ó ní òní jẹ́ kí nǹkan kan sí ọlọ́nà fún. Tọba tí wàá ṣe bẹ́ẹ̀ tán, wàá wá mórílé as-Safa, wàá rí tí wọ́n kọ báàbù Safa, Safa gate. Ibẹ̀ yẹn tọba tí wàá débi tó ń ti gun òkè Safa lọ báyìí, ọmọ ká inna Safa wal Marwata min sha'a'irillah faman hajja al-bayta aw i'tamara fala junaha alayhi an yatawafa bihima wa man tatawwa'a khayran fa inna Allaha shakirun alim. Lórí òkè Safa wàá ṣe àwọn àdúrà. Àmọ́ lẹ́yìn ìgbà tó bá rí i pé ó dúró orí Kaaba, ó rí i pé wọ́n yí àǹkankan sílẹ̀ lẹ̀ pé àyíbá àmà tó bá sì kọ́ ọmọ ọmọ ọlọ́mbi tó wà báwo lọ́kọ̀jú. Àmì yẹn bẹ́ẹ̀ ló dúró. Tó bá wò dáadáa ránṣẹ́, ó rí Kaaba ránṣẹ́. Ìgbà tó bá tó rí bẹ́ẹ̀, ìgbà náà lọ́wọ́ àṣàdúrà ọgbọ́ rẹ̀ sókè. Allahu akbar, Allahu akbar, Allahu akbar, la ilaha illallah, Allahu akbar, Allahu akbar, walillahi alhamd, Allahu akbar kabira, walhamdulillahi kathira, wa subhanallahi bukratan wa asila, la ilaha illallah wahda, nasara abda, wa a'azza junda, wa hazama al-ahzaba wahda. Ó sì àwọn àdúrà yìí, ó tọrọ gbogbo bá nàbí sallallahu alaihi wasallam ní kó tọrọ, ó rí nínú àwọn àwé tá a túmọ̀ sédè Yorùbá. Tó bá wá ṣàdúrà yìí, ó ṣe lẹ́ẹ̀mẹ́ta. Tó bá ti wá ṣe tán, ó wá Kọjú sí ọ̀nà Marwa, ó máa lọ, ó máa ṣàdúà gẹ́gẹ́ bó ṣe ṣàdúà ń bi tọ̀wáàfù rẹ̀. Kò ṣàdúà kan pàtó tápè ní para àkọ́kọ́ ntọ́ wí ni para ìkejì ntọ́ sọ ni, kò sí ntọ́jọ́ bẹ́ẹ̀. Wọ́n ń ta tíra bẹ́ẹ̀ lẹ́nu Kaaba tọ́jú pé gbogbo ẹ̀ náà bídíà ni o. Wípé para àkọ́kọ́ ntọ́ wí ni, kó lè mọ̀ pé Lárúbáwá náà wà tí ń ṣe bídíà, Lárúbáwá ni ó tà fún ọ. So nítorí de eléyìí báyìí, má ra o, má rárá kura o. Aha, ọ máa tọrọ gbogbo tí wọ́n fẹ́ lórí ayé àtàlùkìyàmà. Ó sì nídìí pé ẹnìkan ni mutawaf tí wọ́n máa kó yín ṣe tawaf, tí wọ́n máa wí tẹ́yìn náà máa sọ ó bùkátà rẹ̀. Ìwọ ni kò máa ṣàdúrà rẹ̀ bó ṣe fẹ́. Ọmọ wa lọ pẹ̀lẹ́pẹ̀lẹ́ títí tó fi débi tí àmì aláwọ̀ ewé wà, green fluorescent. Tó bá ti débi tí green fluorescent yẹn wà, ìwọ ọkùnrin, lẹ́yìn ìgbà tó parí tawaf àti sọ pé ó daṣọ bo èjìká rẹ̀ padà, kò sí pàkájà mọ́ láíláí tó fi parí iṣẹ́ hajj. Lẹ́yìn tó ti parí tọ̀wáfù alákọ̀ọ́kọ́, wàá bo èjìká rẹ̀ padà, kò sínú súnà pé kò sí lẹ́mà. Gbogbo tó ń fi lọ sọ̀fáyún, èjìká rẹ̀ ti wà ń bíbò. Wàyí o, láti sọ̀fà ó máa lọ Marwa. Tó bá ti débi tí green fluorescent light wà, ibẹ̀ ló ti wá bẹ̀rẹ̀ sí pọ́sẹ̀sẹ̀ gidi. Àwọn ọkùnrin yàtọ̀ sóbìnrin. Kò ní tó eré gidi, yóò sì yàtọ̀ sípò rìn lẹ̀ lásán. So ó sì tún máa ṣàdúrà bó ń ṣe ń ṣe pọ̀sẹ̀sẹ̀ yùn. Tó bá ti débi green fluorescent light kejì, ó dúró, ó máa rìn lọ tó fi dórí Marwa. Bó ṣe ṣàdúrà lórí Sọfà, wàá tún ṣàdúrà lórí Marwa lẹ́yìn tó bá wá bí tálkìbìlà wà. So ó tún ṣe bẹ́ẹ̀ padà wá sí Sọfà, ó tún ṣe bẹ́ẹ̀ padà lọ sí Marwa. Gbígbéra láti Sọfà lọ sí Marwa, ìpààrà àkọ́kọ́. Pípadà wá láti Marwa wá sí Sọfà, ìpààrà kejì. Lílọ sí Marwa, ìpààrà kẹta. Pípadà wá sí Sọ̀fà, ìpààrà kẹrin. Lílọ sí Marwa, ìpààrà karùn-ún. Pípadà wá sí Sọ̀fà, ìpààrà kẹfà. Lílọ sí Marwa, ó jẹ́ ìpààrà keje lọ́ba tán. Ṣọ́ra o, kìí sàlọ àbọ̀ ní wánu o. Wàláhì téèyàn bá ṣe bẹ́ẹ̀, wàhálà yẹn ó ti pọ̀ jù, kò tún wá sí ládàá. Àwọn ẹlòmíì agídí wà pé go and come ló yẹ kó jẹ́ one. Ẹyọ kan alọ́yún ní one, àbọ̀ ní two. Tó bá ti wá parí eléyìí, à ń fẹ́ kó lọ fárun rẹ̀, ìwọ ọkùnrin. Pàápàá jùlọ àsìkò sì wà kó tó dijọ́ kẹjọ oṣù. Ó fárun orí rẹ̀, ó máa dán pandara. Àwọn obìnrin, àwọn bá kó gbogbo ọrùn orí wọn jọ báyìí, ibi òkè rẹ̀ wọ́n kọ̀ọ̀rọ̀ gé kókó ọmọ kankan báyìí, ó bá parí. Tí wọ́n bá sì bá sọ́nà méjì mẹ́ta mẹ́rin níbi bíbá kọ̀ọ̀kan, wọ́n kàn gẹ́rù rẹ̀ gẹ́rù rẹ̀ gẹ́rù rẹ̀ báṣ. Olúwa tún pọ́n wọn lé. Tẹ́ bá ti ṣe báwọn, umra yín ti tán. Gbogbo tó ti jẹ́ ìwọ̀ fún yín bíi má rí ìkànnà, má lọ lọ́fíńdà, má daṣọ borí, má daṣọ bojú, ìyẹn ọkùnrin. Bákan náà ó gbọ́dọ̀ báyàwó rẹ̀ lò, gbogbo ẹ̀ ti kó ń bẹ̀ bá. Ó padà sínú aṣọ lé ẹni tí ń ṣe umra nù. Àmọ́ ẹni tí ń ṣe hajj qiran àbí hajj ifrad, táwọn bá ti parí Sọ̀fà àti Marwa àti wọn, wọn ò gbọ́dọ̀ bọ́ra lẹ̀, wọn sì gbọ́dọ̀ gẹ̀rí kankan. Gbogbo ntọ́jú èèwọ̀ yọ sẹ́kù léwọ̀ òdìjọ́ tí wọ́n bá tó sọ́kò, tí wọ́n bá gún ẹran lọ́jọ́ ọdún. Wàyí o, ẹ̀yin tẹ̀ ń ṣe tamattu, ìgbádùn lẹ́yìn wà. Ẹ láǹfààní pé bẹ́ẹ̀ ṣe parí umra, ẹ bọ́ra lẹ̀, ẹ máa wá retí ọjọ́ kẹjọ nínú oṣù Dhul-Hijjah. Gbogbo àsìkò tẹ́ fi wá Mẹ́kà ń, ẹ sojú kòkòrò láti lọ́ọ́ máa ṣe sọ̀lá ní mọ́ṣáláṣí Kàábà, ẹ sì máa ṣe tọ́wáf. Lóòótọ́ tẹ́ bá ṣe sọ̀lá tí ń bò mí náà, tó bá ti jẹ́nu haram, ẹ tún gba ládàá 100,000 prayers, 100,000 sọ̀láàt. Tonti pé tẹ́ bá wá sí Kàábà, ó tún lè pọ̀ jù bẹ́ẹ̀ lọ nítorí ọ̀pọ̀ jàmá. Ṣùgbọ́n tó bá ti jẹ́nu haram ní ládàá yẹn náà ń bẹ ní Mẹ́kà. Ẹ ṣe ìgbìyànjú láti máa wá ṣe tọ̀wáf. Kò síbi tá ti ṣe tọ̀wáf láyé àfi ní Kaaba. Kò síbi tá ti lè ṣe sọ̀lá, àmọ́ tọ̀wáf ò sí àfi ní Kaaba. Torí ẹ̀ nínú fiqh, wọ́n lọ yẹ táwọn àlejò bá dé, bí wọ́n wá ṣe hajj àbí wọ́n wá ṣe umra, káwọn ẹni tí ń gbé Mẹ́kà Káwọn ó sinmi à ń ṣe tawaf lásìkò yùn kọ́ lè bá a fún àwọn àlejò láǹfààní. Kí ló dé? Wọ́n ní kò sí Kaaba ń bi méjì, Mẹ́kà nìkan ló wà, ẹ̀yin sì ń bẹ́ ń tòsí Kaaba lójoojúmọ́. Àwọn eléyìí ó ní ọjọ́ tí wọ́n ṣe wọ́n lọ, wọ́n padà filẹ̀ fún yín náà ni. Torí ẹ̀ sojú kòkòrò láti máa ṣe tawaf. Nísìn wọ́n ní wọ́n gbà kí gbogbo èèyàn máa rí tawaf yẹn ṣe pẹ̀lú aṣọ yòówù, àfẹnutọ́ bá wà nù aṣọ ihram. Tó àwọn èèyàn ń dàbí ọgbọ́n, ó lè máa lọ gbàsọ ihram wọ̀ láì gbé ihram nítorí kó lè bá àràǹfààní àti wọ mọ́ṣáláṣí ṣe tawaf. Tó ẹni tó sì jẹ́ pé òun bẹ lẹ́nu pé ń ṣe umra tiẹ̀ lọ́wọ́, òun láǹfààní láti ṣe báwọn. Wáyé o, tó bá ti wá dijọ́ kẹjọ oṣù Dhul-Hijjah, à ń pè ní yawmu tarwiyah. Ọjọ́ yun àwọn alálàájì ó tún gbé ihram. Àwọn ẹni tó ń ṣe tamattu' tí wọ́n ti bọ́ra alẹ̀ lẹ́yìn ìgbà tí wọ́n parí umra wọn, wọ́n tún wá tún ihram gbé lónìí. Àmọ́ ihram tòní wọ́n gbé pẹ̀lú àníyàn hajj. Tó bá ti gbé ihram yẹn, labbayka hajjan, báyìí wọ́n máa ṣe labbayka allahumma labbayk, labbayka la sharika laka labbayk, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Láti ibùgbé wọn, ẹ bùkátà láti lọ sí Kaaba, láti lé yín láti wẹ̀wẹ̀ ihram, láti dàníyàn jọ, ẹ gbéra láti bẹ̀ ó di Mina. Láwọn ọdún gbẹ̀yìn yìí, ọ̀pọ̀lọpọ̀ tí máa ń kó àwọn alálàájì lọ sí Mina lọ́jọ́ keje kó tó dijọ́ kẹjọ. Wọ́n ní nítorí káwọn ń bẹ̀rù tráfíkì, kọ́mọ́jẹ́ kó àwọn alálàájì ọ̀gán sọ́nà, wọn ò ní rí Mina dé títí ìrọ̀lẹ́ títí alẹ́. Wọ́n ti wá kó wọn lọ ní ọjọ́ tẹ́rúwìyà ńkọ̀lá. Bàbá kó yín lọ náà kò burú, sáà má gbé ihram kó tó dọ̀la. Ọ̀la yẹn ni yawmu tarwiya. Bọ́jẹ́ pé Mina náà ló ti gbé ihram, tí wọ́n bá ti gbé yín débi tẹ́ǹtì yín wà, lọ wẹ̀wẹ̀ ihram, kó gbé aṣọ ihram rẹ wọ̀, kó ṣe labbaika hajjan, kó bẹ̀rẹ̀ labbaika allahumma labbaik, labbaika la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Ní Mina láti ṣe sọláàtù dhuhr, sọláàtù asr, sọláàtù maghrib, sọláàtù isha. Gbogbo sọláàtù kọ̀ọ̀kan lákòókò rẹ̀. Eléyìí tó bá jẹ́ rákà mẹ́rin, àṣẹríyà ọgbà pé kẹsì rákà méjì. Ẹ ṣe sọláàtù dhuhr ní rákà méjì, sọláàtù asr ní rákà méjì, sọláàtù ìṣá ní rákà méjì. Kò sí nǹkan kan tẹ́ ṣe ní Mínà tó ju eléyìí lọ àti ká ẹ máa ṣe rántí Allah. Gbólóhùn labbaik Allahumma labbaik ẹ máa wí lọ́pọ̀lọpọ̀. Àwọn gbólóhùn ìrántí Allah ẹ máa wí lọ́pọ̀lọpọ̀. Ká ṣọ́ra, ká ṣọ́ra fún àwọn wàkiwà, àwọn wà pálapàla, ọkùnrin ọmọ alúpọ̀ mọ́bìnrin, pàápàá jùlọ ní gbogbo African tent area. Àwọn Áfíríkà, no no, àwọn kan tá ń ṣe ó kù púpọ̀ káàtó. Ọkùnrin ọmọ kọlu obìnrin, ìṣẹ̀lẹ̀ wọn tún gbèdé hajj. Yóò tún wá jẹ́ pé wọ́n pàtẹ ọjà kalẹ̀ nírú alẹ́ ọjọ́ Mínà yìí báyìí, oníkálukú ọjà lálọ́ máa wò. Àní ronú kókó tó gbé wa wá bí. Tó bá ti wá di ní ilẹ̀ mọ́, ilẹ̀ mọ́ lọ́jọ́ kẹsàn-án, òun náà lọ́jọ́ Àrafà. Tó bá ti sàṣùbà ní Mínà, tó bá ti di pé ilẹ̀ mọ́, òòrùn yọ, á ti bẹ̀rẹ̀ sí ní gbéra máa lọ sí Àrafà. A sì ní yé máa ṣe labbaik Allahumma labbaik. Tá bá dé Àrafà, á rí dájú wípé ibi tí wọ́n kó wa sí inú Àrafà la wà, á sí lóde rẹ̀. Ibẹ̀ náà a máa ṣe labbaik Allahumma labbaik, labbaik la sharika laka labbaik, innal hamda wan ni'mata laka wal mulk la sharika lak. Ní Àrafà láti ṣe sọláàtù dhuhr àti sọláàtù asr. Imam tí wọ́n bá yàn pé yóò síwájú àwọn alálàájì ní mọ́ṣáláṣí Namira tí ìjọba Saudiya tó bá yàn, yóò ṣe kútùbà. Tó bá parí kútùbà, wọ́n pèpè fún sọlẹ́, wọ́n ṣe sọláàtù dhuhr lẹ́yìn kọ́mà rákà méjì, wọ́n ṣe sọláàtù asr lẹ́yìn kọ́mà rákà méjì, wọ́n ṣe papọ̀. Ẹ̀yin náà nínú tẹ́ǹtì tẹ́ bá wà, àwọn tó bá kó yín lọ, Àwọn náà ṣe sọ̀láàtù dhuhr fún yín rákà méjì, wọ́n ṣe sọ̀láàtù asri fún yín rákà méjì. Níbẹ̀ yún láti ìgbà tẹ́ bá ti parí sọ̀láàtù, à ń fẹ́ kó ní kálukú ó dìde dúró, kó kọjú sálù kíbla, kó máa bẹ Allah, máa tọrọ orí ayé àtàlùkìyàmà, máa tọrọ gbogbo ntọ́ máa ń fẹ́ dáadáa, máa tọrọ ọ̀ṣọ́ àti ààbò níbi gbogbo nǹkan tó o bá fẹ́ láburú. Ìdúró má jókòó títí tóòrùn ó fi wọ̀, torí sábàbí tó fà nínú sábàbí tó fi wá nu súnà nàbì sallallahu alaihi wasallam, pápá sọ̀láàtì méjèèjì pọ̀nu lákòókò sọ̀láàtì dhuhr, kákòókò lè gùn wájú wa tá a fi máa ṣàdúà. Tó bá rí ọ, àǹfààní wà fún pé kó jókòó, kó sì máa bá dùn àrẹ lọ náà. Tára rẹ bá tún ti mókun tún dìde, máa bá dùn àrẹ lọ. Sọ̀rọ̀ afá máa lé ráìsì ká. Ẹnìkan gbé ráìsì dé àti ẹran adìẹ, ibì kan wọ́n ti ń pín oúnjẹ la jẹ tá a fi wá sí hajj. Má jẹ́ ká tẹnu jẹ, kó jẹ́ kí oúnjẹ kó gbọ́ lérè jẹ́njọ́ yìí. Ọjọ́ ńlá lọ́jọ́ Àrafà, ọjọ́ tó lù ó fi àwọn ẹrú rẹ̀ tí ó fi ṣe fáàrí níwájú àwọn màláìkà. Ẹ wò wọ́n, wọ́n wá bá mi shu'san ghubra, láwọn ẹni tó ṣe pé irun orí wọn nù wọn yá, ara wọn nù ló kún fẹ́rùkù. Kí ni wọ́n fẹ́? Àwọn màláíkà kó àforíjìn rẹ̀ ni. Ẹ jẹ́rìí sí mo ti foríjìn wọn. Allahu akbar, oore ńlá ń retí ẹ̀yin ọmọ ẹ̀yà wa tẹ̀ ń lọ ṣiṣẹ́ hajj.